Ètò wa, ètò yín, ó deep gan. A tún ti dé bá ṣe dé o. Tí ẹ ní yìí, ara ọ̀tọ̀ ni, ó máa lẹ́tìkẹ́, ó máa gbáskì, ó máa bad gan. Why? Torí èní ni ọjọ́ àkọ́kọ́ tí a máa gbé ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Àwọn ọkùnrin tí wá sórí ètò yìí, ṣùgbọ́n for the first time, a gbé arábìnrin wá sí orí ètò yìí. Ẹni tó máa jẹ́ àkọ́kọ́ obìnrin tá a gbé wá, òun náà ni ẹ̀ ń wò lójú ìwòran yìí. Orúkọ wọn ń jẹ́ Olúbùkọ́lá Dàda. Ẹ jẹ́ n shorten ẹ̀ bẹ́ẹ̀ yẹn olóyìnbó ṣe máa ń pè é, Bukky Dàda. Ìyá ni wọ́n, ìyàwó ni wọ́n, ìyàwó ẹnìkan ni o, somebody's daughter ni wọ́n, ọ̀rẹ́ ọ̀rẹ́ àwọn kan. Wọ́n jẹ́ alumni ní Command Day Secondary School ní àti University of Jos ní Nàìjíríà kó tó di pọ́n move wá sí Amẹ́ríkà. Ara nǹkan tá a ṣe gbé wọn wá síbí òun nítorí pé wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ project management. Wọ́n dẹ̀ jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí senior project manager ni wọ́n pẹ̀lú àìmọye ọdún tí wọ́n ti ní. Kí náà ń pè ní experience? Experience náà lè experience ń jẹ́ nínú Ìrírí nínú project management.
Ìrírí.
Mo mọ̀ pé ìrírí ni, but ṣé ìrírí náà la máa pè é tó bá ní ṣe pẹ̀lú iṣẹ́ tí wọ́n ti ní?
And now, experience is experience. Ìrírí náà ni.
Okay now. Mo ti mọ̀ pé ẹ̀ nígbà party, marketing, events, tech, construction, finance and healthcare. Bukky Jẹ́, sorry, kí lẹ wí?
Translate all of that. I said translate all of that to Yoruba.
Yeah, you know the interesting thing ni pé we try to code mix so that a máa lè ní value, and then where necessary, don't feel constrained. You gotta be 100% like pure Yoruba. We do not have that obligation to our audience. We actually have a kind of conversation to my flow, ṣe ti get? So wọ́n ti ṣẹ́nu
Yorublish.
Bẹ́ẹ̀ni, finance, healthcare. Bukky is an intentional leader with a people-first outlook. Wọ́n jẹ́ change agent with a desire láti make positive impact kán lè nípa tí ó jọjú ní àwùjọ àti ní circle of influence wọn, bó ti wù kó kéré mọ́. Ẹ nígbà tá a gbé wọn wá sí channel òyìnbó wa, gẹ́gẹ́ bí ó ṣe máa ń rí ní ẹnu iṣẹ́ àwọn ará Amẹ́ríkà ń bíbá, a máa ń pera lórúkọ, ṣùgbọ́n ìyá wa la gbé wálé ní yìí o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ìyá wa. Ẹ wá kí àwọn ará
Ẹ ṣé àtọ́kùn. Ẹ ṣé àtọ́kùn, mo kí gbogbo ilé o, àgbàlagbà, ọmọdé, ọkùnrin lóbìnrin. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo kí yín, ẹ ṣé, ẹ kú àlejò mi.
Ẹ ṣe gan ni. Ó dá mi lójú pé Yorùbá yẹn gangan lẹ fẹ́ sọ. Ẹ múra mi wá ni pé èní ẹ máa jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ lẹ ti pẹ́ l'Amẹ́ríkà, ṣùgbọ́n ẹ ò sọ lẹ́nu. So ẹ pàwé kan.
Àtó bẹ́ẹ̀.
A lọ ṣe, à ń ṣe interview òyìnbó, ẹ ń pòwe Yorùbá. Ẹni ẹ tó bá sọ
Ẹ sọ fún mi pé mi ò lè pọ ìwé Yorùbá bẹ́ẹ̀. Tó bá jẹ́ sọ fún mi ni màá ti wá bí ṣe máa sọ.
No, I'm just saying pé káwọn èèyàn lè mọ irú ẹni tí a gbé wá sí orí ètò lónìí. Ẹ ṣe tá a pè yín tẹ́ jẹ́ wa. Mo ti introduce yín díẹ̀, ǹjẹ́ tún ní díẹ̀ tẹ́ ẹ tún ní ìtẹ́fẹ́ fi kún?
Kò sí much tí mo máa tún fi kún. Èmi Olúbùkọ́lá tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí mo wà secondary school, èmi Olúbùkọ́lá Olúwaṣeyìí Olúwaṣe ọmọ Táyọ̀ Mr. ọmọ Mr. Dada. Ẹ̀ a máa pè tán ni, but nísìnyí a máa fa aya jẹ̀jẹ̀ sí lẹ́yìn. A dúpẹ́ fún àlàáfíà àti gbogbo ìtọ́lọ́run ti ṣe fún wa. It's a good thing to be here and I'm grateful for the opportunity. Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ kú àlejò mi.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, yín lẹ ṣe tí a pè yín tí ẹ jẹ́ wa. Mo like vibes yín o. Mo dẹ̀ pé àwọn èèyàn wa, ó ti get started náà nìyẹn. Ara nǹkan tá a ṣe gbé ó ti tó ẹyẹ yọ wa. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àlejò wa. Ó ti tó oṣù 3 tí mo ti béèrè wọn because it's just so busy, and láti get appointment yìí lórí calendar wọn kò ṣe kan tó easy rárá. So we are grateful for that. A fẹ́ sọ nípa ara wa, a fẹ́ sọ nípa àwùjọ wa, a fẹ́ sọ nípa ọjọ́ iwájú àwa àtàwọn ọmọ wa àti ìlú wa. A dẹ̀ tún fẹ́ sọ lórí àwọn ìrírí wa Amẹ́ríkà lẹ wà ń bí báyìí, Amẹ́ríkà lèmi náà wà ń bí. Àwọn èèyàn wa tó wà ń lé, àwọn èèyàn wa tó wà ní diaspora káàkiri, nítorí pé àrùn tó ṣogójì òun ni Yorùbá sọ pé ó ń ṣọdún, àrùn tó ń ṣàbẹ́yàdé gbogbo ọlọ́yà ló ń ṣe. Ìjọ tó máa kọ́ meet yín ní corporate America, ṣe mọ̀ mo nǹkan tó fà á tó fi jẹ́ pé ìlà kọ́ gbá sórí ètò yìí ni pé ẹ so wà Africanized, ẹ so wà original, torí pé gbogbo everything nípa yín èèyàn lè rí. Èdè òyìnbó tèmi, ẹnu ahọ́n mi ti lé, ó ti yí, mi ò lè sọ accent bí àwọn ará Amẹ́ríkà. Tẹ bá sọ òyìnbó, èdè yín máa dà, ahọ́n yín máa dàbí titi wọn, yet ẹ kó gbogbo nǹkan yẹn jẹ́, you are just your natural self. Kí ló dé tó ṣe jẹ́ pé ẹ ò máa form tòótọ́ àbí kẹ máa form American? Because ìgbà tèmi bá yín sọ̀rọ̀ lọ́jọ́ náà, mi ò tiẹ̀ wá mọ̀ pa ẹ́ Nàìjíríà ní, torí wọ́n náà tẹ́ ẹjọ́ sọ, ojú akátá mo fi ń wò yìí, báwo ló ṣe jẹ́?
Well, I mean, báwo mo ṣe máa sọ, kò sí, there's no secret sauce to it. Bá ṣe tọ́ mi dàgbà nìyẹn. My father was a very, wọ́n máa kọ́ ẹ ní proper English, Yorùbá Bible, lẹ́nu máa fi ṣe prayer. So tó o bá lè ka Yorùbá, wàá ṣe wàá gbaṣẹ́ lọ́wọ́ daddy. So bọ́n ṣe tọ́ wa dàgbà nìyẹn. Wọ́n máa jókòó NTA News nígbà yẹn, 9 o'clock. Daddy máa edit news lórí ìjókòó ńbẹ̀. So as far as he's concerned, you do everything. If you're going to do anything at all, you do it well. So wọ́n lè sọ òyìnbó ju bí ètò òyìnbó, wọ́n dẹ̀ lè sọ Yorùbá dáadáa. Èmi ò lè sọ pé mo gbọ́ Yorùbá tó daddy bọ̀, à ń gbìyànjú náà.
But ẹ kẹrẹ o, ẹ ẹ̀dẹ̀ kí ń gbà tí wọ́n bá ti fẹ́ máa lọ gbé Yàtọ̀ sọ̀rọ̀ bí iṣẹ́, tí wọ́n bá ti fẹ́ lọ máa form òyìnbó bá, ẹ máa pẹ́ ní ẹ padà ní pé ìwọ wà ní gbogbo yẹn tiwantiwa ní.
Ah, mi ò gbà o.
So kí ló dé? Ṣé kí ló yàtọ̀ sí pé daddy or anything, nígbà tẹ́yìn náà ti wá gbọ́n, tẹ̀ wá tójú bọ́, kí ló yẹ pé gbogbo nǹkan àfi everything African ṣá ni? Àfẹ, sorry, tá a bá tún ní African, ẹ tún máa gbé wa padà sí Nàìjíríà pé tiwantiwa náà ṣá ni.
No, kò lè jẹ́ tí bàbá tọmọ kó má lálàá. Ó ní ibi tá a ti kó tó pe Áfíríkà, Nàìjà ló máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So orísun èèyàn náà ni bẹ́ẹ̀ ṣe sọ tẹ́lẹ̀ pé mo sọ pé ẹni tó bá gbàgbé orísun, ó sọ àpò ìyà kọ́ ni. Kò dẹ̀ sí bá ṣe máa ṣe, kò sí bá ṣe máa kò torí tolóyìnbó gan pàápàá, wọ́n bá máa ṣe DNA test, wọ́n á sì trace ancestry yẹn padà sí Nàìjà. So kò sí bá ṣe máa ṣe. Ọmọ mo máa ń fúnra mi ṣe ọmọ Yorùbá ni mí o, bá ṣe Davido àbí ta ló kọrin yẹn náà, ìkànnì wọn ṣá, ọmọ Yorùbá ni mí o. So
Fi mí lẹ̀, fi mí lẹ̀.
I will always represent any day, anytime.
Ọmọ Nàìjíríà ni mí o.
I mean, ah, wọ́n ní pé taba when you get to the point of you are based and abound. So tí bá wà láàárín àwọn òyìnbó, àá sọ òyìnbó. But at the same time, I can't change my identity for anybody. I'm sorry.
Ẹ ṣé gan ni, ẹ ṣé. But Nàìjíríà tí àwọn èèyàn kan tán máa ń talk down, ẹ̀yin olóyìnbó máa sọ pé wọ́n talk it down. Ẹ̀ Nàìjíríà yẹn, àwọn ti Nàìjíríà ṣé tẹ̀ rí? Èmi ò tiẹ̀ mọ̀ bóyá tí àwọn bá ti cross border wá sí ìlú òyìnbó, bóyá is it a form of sophistication ni àbí wọ́n máa ń ní superiority complex ni. Nàìjíríà tí àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ ẹ̀, tí wọ́n fi ọwọ́ sí júwe ẹ̀ tán pé kò lè dá mọ́ àbí nǹkan kan. Nàìjíríà ilẹ̀ yìí wá sọ pé irọ́ o, tẹnitẹni o, gbogbo nǹkan àṣà wa, èdè wa, gbogbo ẹ̀ lẹ́ ń gbé lárugẹ. Kí lẹ rí o?
Òun náà ti sọ tán pé wọ́n fọwọ́ sí júwe nǹkan. Ta ló ń fọwọ́ sí júwe? Ọmọ àlè náà sọ pé máa ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. Èmi ò dẹ̀ ń ṣọmọ àlè. Ọmọ bàbá ni mí. So mo gbọ́dọ̀ fi tìlé hàn kí n dẹ̀ ṣe ti báwo mo ṣe máa, kò sí bẹ́ẹ̀ ṣe máa yà mí kúrò ní bí mo ṣe dúdú yìí gan pàápàá, kò sí bẹ́ẹ̀ ṣe máa ya skin mi yàtọ̀ sí ilé ibi tí mo ti wá.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Na you sabi jàre. Kò sí bẹ́ẹ̀ ṣe máa ya ọsàn from its flavour or its colour. So bí mi ṣe rí náà ni mo ṣe rí yẹn. I didn't I used to say something after ìgbà tí mo dé America pé I didn't realize how Nigerian I was until I moved out of Nigeria.
Tell us about that.
Because I found myself like I look at everything, I mean, and almost on a daily basis, lèmi àtọkọ mi máa ń discuss ẹ̀ pé, ah, àwọn nǹkan tá ti sọnù, àwọn nǹkan tá ti sọnù in the name of a fẹ́ gbóyìnbó.
A fẹ́ travel, a fẹ́ ṣe kínní, just pé àwọn tá a jìjọ dàgbà, gbogbo ibi téèyàn máa ń lọ, gbogbo eré tá a ṣe àti ibi tá gbogbo nǹkan tó bá máa kó pọ̀ tó build wa into who we are today. A lot of us, we don't have that, and that ó tún contribute mọ́ nǹkan tó jẹ́ pé ìlú wa ò lọ nílọsíwájú, nítorí wọ́n ní pé ẹni téèyàn bá ti rí lógún ọdún, ó bá tún ṣẹ̀ wá padà rí, èèyàn máa nídìí àti máa fimú fílẹ̀ kó tó ṣe anything pẹ̀lẹ́ nìyẹn. So the trust, the camaraderie and all of that is no longer there. So the kind of things you can do together, irú àwọn Microsoft, Dell and all of that, those are all, even Facebook, those are all things that happened amongst friends, that solutions that came up being friends and in the neighborhood, we're playing in the garage and things like that. But our ali sọ̀rọ̀ yẹn, because majority of us were scattered across the world. Tá bá ti dàgbà to a certain age, it's like, oh yeah, it's time to go, it's time to go. Mi ò sọ pé there's anything wrong with it o. It's just that tiwantiwa òun náà ni tiwantiwa. Kò sí bá ṣe máa ṣe tá a lè sọ pé ká gbé tiwa lárugẹ, at least from my own point of view. Lérò tèmi, kò sí bí mo ṣe máa ṣe tí mi ò gbé tiwa lárugẹ.
Ẹ ṣé gan. Thank you, ma. Báwo ni Yorùbá ṣe wá dán tó báyìí lẹ́nu yín? Ẹ máa ti pẹ́ ní Amẹ́ríkà, ó ti tó ọdún mélòó tẹ́ ti wà ní ìlú Amẹ́ríkà yìí?
25.
Ọdún 25.
Ọdún 25 táwọn olóyìnbó ń pè ní 25. Ó máa pé 20, ó máa dé, ó máa pé 26 by the December.
25 years.
So
Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ kan tó lè pani lẹ́rìn wọlé. Àwọn tó máa ń ṣe bíi comedy Nàìjíríà, wọ́n máa ń sọ nípa ẹni ọmọ Nàìjíríà kan tó travel lọ sí Dubai. Dubai ló lọ o, tó jẹ́ Arabic country, níbi tó jẹ́ pé kéwú àbí Arabic náà sọ lọ́n, kì í ṣe òyìnbó o, kì í ṣe Britain o, kò í ṣe Australia o, kò í ṣe Canada o, kò í ṣe America o. Tó bá dé Nàìjíríà, ló bẹ̀rẹ̀ sí ní ṣe wọn àwọn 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 ah 2 weeks ló lò ó. Ẹnìkan bá wò pé ọ̀gbẹ́ni wá bí, ṣé bí Dubai
2 weeks péré? Ah, Jésù ṣeun.
Ṣé bí Dubai ló lọ? Èwo wá ní gbogbo wánà wánà tó ṣe gíragíra tó lọ́wọ́
Ó ti wọ plane, ó ti wọ plane.
Ẹ èèyàn tó lọ 2 weeks ni ẹ tẹ́ ti lò 25 years lẹ́sìn wà original báyìí. Màá tún béèrè pé báwo lẹ ṣe lóòótọ́ ẹ ti pẹ́ ń bì báyìí, but báwo lẹ ṣe lè maintain originality ẹ̀? Nítorí àwọn èèyàn míì believe pé bí ẹni pé class ni, ó ti fẹ́ di class thing, bí wàá pé diaspora is class. Báwo lẹ ṣe rí yẹn sí?
Ah, èmi ò, báwo mo ṣe máa sọ, ó ní àwọn nǹkan tẹ́mi ò kí ń kà kún, bí gẹ́gẹ́ bí èmi, gẹ́gẹ́ bí èèyàn kan láwọn nǹkan tí mi ò kí ń kà kún, bíi pé ká máa gbéraga, ká máa ṣe kárí mi, ká máa ṣe mm-mm, kì í it's not part of me. Kì í ṣe nǹkan tẹ́mi máa ń fi energy mi sí nìyẹn. But èmi feel pé the main reason to, I've always just loved, I love my language. Yorùbá jẹ́ èdè tó jẹ́ tó ní ó jinlẹ̀. There are certain things you will say in Nigeria, tó bá try láti sọ lóyìnbó, ah, ṣé bó ṣe ń dùn lẹ́nu ni àbí bó ṣe máa bá ṣe máa tó ń gbà mí tó jẹ́ pé nísìnyí mo máa ń rí àwọn fídíò kan lórí social media gbà mí, wọ́n ní wọ́n fẹ́ sọ ọkọ ọkọ ọkọ, different, the same word with different tonations. You can't do that in English. Like, by the time tó bá máa sọ tán, kò tiẹ̀ ní the máa sọ the same word in different tones ní òyìnbó, báwo ló ṣe máa jẹ́? Kò ní ní meaning gan pàápàá, kábọ̀ ámbẹ̀lẹ̀ kà sí ó máa ní different meanings. So èdè mi o, mo lókùnkúndùn.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ dẹ̀ mú lókùnkúndùn náà, nítorí pé nígbà tí a jọ ṣe interview lórí English channel mi, èmi project manager mo mọ̀ yín sí, and not just project manager, mo mọ̀ pé you are a fully professional project manager, but níbi tí mo ti mọ̀ yín, IT project manager lẹ jẹ́, IT project lẹ sábà supervise. But ẹ kàn sọ nǹkan wẹ́rẹ́ bẹ́ẹ̀, mi tiẹ̀ yẹ, mi ò padà sórí ẹ̀, mi ò béèrè ẹni pé though any linguistic background, báwo lẹ ṣe ṣe from linguistics to project management to information technology? Tẹ́lẹ̀ mi bá gbọ́ information technology, á ní ẹ ṣáà filẹ̀ yọ̀ǹda, ẹ bá mi wá nǹkan mi, I can never. Báwo lẹ ṣe ṣe tọ̀dọ̀ yín?
Ah, Nǹkan téèyàn bá fẹ́ ṣe náà lèèyàn máa ṣe. Téèyàn bá gbé ọkàn lé pé èèyàn fẹ́ ṣe nǹkan, kò sí béèyàn ṣe máa, téèyàn fi gbogbo ara àtọkàn sí, kò sí béèyàn ṣe máa ṣe téèyàn ò ní débẹ̀. And ibi tó rí bá gbéyàn dé náà lèèyàn máa lọ. Ayé ìgbà táwa lọ school ní Nàìjíríà, ah, Jésù ṣe o, ṣé mo ti dàgbà tó yẹn ni mo ṣe ń sọ ayé ìgbà? Anyway, ayé ìgbà táwa lọ sí yunifásitì ní Nàìjíríà, ó dẹ̀ dàbí pé ó sì ń ṣẹlẹ̀ sí náà. Tó bá gbà nǹkan tó bá gbà ẹ̀ fún ni wàá wọlé fún, because mi ò fẹ́ jókòó sílé fún ọdún kan sí. So ìgbà tán gbà mí, fortunately or unfortunately, ìgbà tí mo máa fi ṣe WAEC mi initially, one, ṣe mo bọ́ ṣe máa ń ṣe àwọn questions wà ní WAEC, one compulsory answer and then all the other ones, and that compulsory one is the one that has the heaviest skinny points. I made a very minor but major mistake in my math exam. So I got the answer right. It was just mo ti fẹ́ lọ submit, mo ti dìde. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti dìde báyìí, wọ́n máa sọ pé o ò lè jókòó mọ́.
End of story.
End of story nìyẹn. Mo ti dìde, mo ti fẹ́ lọ submit, ló ṣe hit mi pé, ah, this thing asked for a bar chart and I did a pie chart.
Can't go back.
That one simple mistake threw me off because I wanted to study economics or international business law or whatever. But as it will have it, my math, I got a P instead of a C. So me more Nigeria nìkan ni mo ti rí tó ti jẹ́ pé you need math to study something that has nothing to do with math. But linguistics was what they accepted me for. And I went in and I studied linguistics before. But at the end, and they categorized linguistics as arts, but it's not arts. Linguistics is actually a science, but this is in Nigeria that we do what we do.
Amazing.
But yeah, so transitioning to project management, I mean, project management is something that you do lójoojúmọ́ téèyàn bá fọkàn sí, torí kò sí béèyàn bá ṣe fẹ́ ṣe nǹkan téèyàn ò ní gbáradì fún pé ókè o, mo fẹ́ lọ sọ́jà, ṣèbí wàá ṣáà mọ̀ pé ìwọ tó fẹ́ lọ sọ́jà, wàá wọṣọ, wàá wẹ̀, wàá mówó dání, wàá mọ nǹkan tó fẹ́ lọ rà, wàá basically just analyzing and organizing what you need to do is the bedrock of project management and being able to do it on time, within budget and within scope.
Pay attention. The scope. Ẹ òun lẹ sọ wẹ́rẹ́ yẹn.
All of that. So
Àwa náà máa ṣe PMP tó jẹ́ pé, ah, ẹni sùúrù, PMBOK guide mi dànù.
Ebi ń bọ́, ó ti jìnnà.
Bẹ́ẹ̀ bá rí PMBOK guide, kò tiẹ̀ ní
Ṣé sixth edition àbí seventh edition?
I wonder, I know.
If you have the big one, you have maybe the older edition, because seventh edition now is a little smaller.
This many this sixth edition, seventh ló wà nísìnyí. Like this is six.
Ẹ ó ti kéré. Eléyìí ti kéré.
This is the agile practice guide. Mo kàn sọ bẹ́ẹ̀ ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ ọ̀rọ̀ project management bí ẹni pé ẹ kàn sọ ṣákálá. But ẹni tó bá ti báwo ni wọ́n ṣe máa ń sọ? Ah, Ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn kó tó.
Mo ti a ti wẹ odò já. Kò ní ah, láíláí, kò ní tó bẹ́ẹ̀.
So Because beyond the PMBOK guide, there's a lot of resources tí o ní láti pass. Everybody knows that PMP kò ṣẹrù ọmọdé, àtàrí àjànàkú ni. So Ẹni tó bá ṣe é, tó ṣàṣeyọrí ẹ̀ ẹ̀hẹ́.
Ah, àtàrí àjànàkú ni.
But báwo lẹ ṣe wá ṣe é? Nítorí tá bá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n bá wá, tí wọ́n bá dé bíbá ẹ̀, ẹlòmíì wọ́n máa ń wà ní ààyè tó dáa, wọ́n lè jẹ́ senior people ní corporate Nàìjíríà, wọ́n lè jẹ́ senior civil servants, àárín àwọn top bankers, engineers, oil company workers. Tí wọ́n bá dẹ̀ débi iṣẹ́ mọ̀nà, basically ibi tí ayé bá báyọ̀ lèèyàn ti máa ń jẹ́. Ojú òde kì í ti ní kó má ká nǹkan mọ́yàn lọ́wọ́. Usually kò yàtọ̀ sẹ́ni tó bá gbé work permit, very very rare kan tó recruit yàn láti ọ̀pọ̀ ọ̀dọ̀ wa yẹn, ó rare, except lẹ́nu ọjọ́ mẹ́ta tí a ti wá ní àwọn IT professionals Ìyẹn àti medical, even medicine náà wọ́n máa, anyway, bóyá wọ́n ti ṣe board wọn, tí wọ́n bá ti ṣe láti Nàìjíríà àbí nursing, kò sí, wọ́n máa kọ́kọ́ ṣe kán tẹ̀ tó lè ṣiṣẹ́ ń bí.
Medical.
Náà ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n bára wọn ní àwọn ẹnu iṣẹ́ pé ẹ jẹ́ kí n pè transition job, tó tá bá dárúkọ àwọn iṣẹ́ kan sí, á dàbí pé èèyàn ń talk down àwọn iṣẹ́ yẹn, you understand?
Ó lè ló bọ́mọ jẹ́.
Now Ẹ ṣe, ẹni tó bá jalè ló bọmọ jẹ́, iṣẹ́ níṣẹ́ ń jẹ́, but iṣẹ́ tí Ọ̀pọ̀lọpọ̀ tó máa wọ́n máa kọ́kọ́ bà tó bá débí, ọ̀pọ̀lọpọ̀ wọn máa upskill, wọn máa reskill, tó fi jẹ́ bóyá kí lẹ rò pé ó fà á tó fi like nsìn. Of course, ẹ̀yin wà at a younger age, 25 years lẹ ti wà lamẹ́ríkà, but kí ni àkíyèsí yín lórí bó ṣe jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń get stuck sí inú àwọn iṣẹ́ tí ó bá ti ń pè wọ́n? Ẹlòmíín sìn, wọ́n máa sọ pé iṣẹ́ kọ́ làwọn wá, hours ni wọ́n wá. Ah, mo fa 16 hours, mo fa 12 hours. Ṣe ti understand? Though a rí ọ̀pọ̀lọpọ̀ náà, a rí lára àwọn èèyàn wa náà tí wọ́n retool ara wọn, tí wọ́n reskill, tí wọ́n upskill, tí wọ́n dẹ̀ fi wọ corporate lọ. Torí reason tí mo ṣe ń sọ nípa corporate ni pé almost 70 to 80% àwa táwa láti Nàìjíríà ló jẹ́ pé ó máa ṣáà ní degree ní kẹ́tó rí school cert láàrin wa, ó kéré. So púpọ̀ náà tó dẹ̀ ní degree lọ́hùn, ṣe mọ̀ pé kò lè jẹ́ ṣe rálẹ̀rálẹ̀ wọ́n máa ṣe normally nílùú wa. Wọn ò lè máa ṣiṣẹ́ basic, ipò ọ̀gá náà máa wà. Tó bá tẹ̀ jẹ́ ilé náà ni officer náà máa bá wọlé, wọ́n ń ṣe ọmọ ọ̀dọ̀ bíi level 8. Irú àwọn iṣẹ́ tá a dẹ̀ ń gbà ní Amẹ́ríkà lọ́pọ̀lọpọ̀ tó bá wọlé, level kò tiẹ̀ sí level kankan ní GED ní.
Level zero.
BS. Kí ni àkíyèsí yín lórí yẹn? Kí ló fà á? Irú ẹ̀yin sìn dó sórí yín lè yàtọ̀ o. Èmi sọ nípa àwọn tó jápa, tó dẹ̀ jẹ́ pé bí ẹni pé ojú kan yẹn náà ni wọ́n wà, tó jẹ́ èèyàn díẹ̀ lára wa ni wọ́n lè wọ ẹ̀yin sìn corporate America tẹ́ wà, wọ́n máa ní pé ọ̀gá ọ̀gá, boss of boss, boss lady. You know.
Ẹ jọ̀ọ́, torí ẹ lọ, ẹ má fọwọ́ sí mi lápò.
Kí ló pé project manager, ká tó wá sọ pé senior project manager ní A blue chip company.
Title. Title lásán nìyẹn.
All right, ẹ bá mi dáhùn question.
Láwọn ọ̀rẹ́ tó jẹ́ VP in blue chip companies náà ni, but like you said, ibi tó rí bá dáyọ̀ sí náà ni. Ìdáhùn mi á pín sọ́nà méjì at least ní bí mo ṣe máa dáhùn yẹn. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, olè ló bọmọ jẹ́. Kò sí iṣẹ́ téèyàn ń ṣe kọ́lọ́run fèrè sí, kọ́lọ́run fàlùbáríkà sí ni. Torí àwọn ó tiẹ̀ ó trip mi nígbà kan tó jẹ́ pé nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mò ń sọ pé ìgbà téèyàn bá lọlé, gbogbo ìgbà lèèyàn á rí nǹkan míì tó tún ti yàtọ̀ nígbà tá a bá délé, tó jẹ́ pé màmá wọ̀ pé, ah, ìwọ ẹ̀ ń sọ pé Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí tẹ every time tá a bá délé, nǹkan míì yàtọ̀, nǹkan míì yàtọ̀.
Ẹ padà wálé.
But tí n bá téèyàn bá tún wá fojú wò ó, ọ̀ṣun kí n bá sọ pé ojú ṣùnùkùn, téèyàn bá fojú wò ó bí wọ́n ṣe kọ́ wa, ó ní bó ṣe máa ń nípa nínú bá ṣe máa ń ṣe nǹkan. Ẹ̀yin náà sọ̀rọ̀ débẹ̀ ń sìn tẹ̀ ń sọ nípa àwọn tán ní certificate pé a kì í dúró ní certificate secondary school, a gbọ́dọ̀ ní degree and everything, which is a good thing. However, ó tún máa ń gbé ọkàn wa sí a different perception nílé àti níbí. Náwọn tó wà lé, wọ́n á ti máa wọ́n máa ń ruga pé èmi odidi degree holder lẹ fẹ́ máa fi nǹkan ilé ẹ fẹ́ máa fi lọ̀ mí bẹ́ẹ̀ pé nítorí orí degree yẹn lọ́lọ́run jókòó sí, kò sí nǹkan míì téèyàn lè ṣe outside of degree. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, o lè ní PhD gan pàápàá, ó bá dé bíbá is a leveler, kò sẹ́ni tó rán yàn níṣẹ́. When you get to here, it's a leveler. So oníkálukú, irú mọ́tò tó rà, ẹni tó ń ṣiṣẹ́ $7 an hour job, òun náà lè lọ rà, ó bá ti lè lọ jẹ gbèsè orí ẹ̀, wọn ò rán yàn níṣẹ́. So kò sí pé mò ń bùgà fẹ́yàn kan, mò ń ṣe kinní kan. Tó bá dẹ̀ fẹ́ bùgà, wàhálà tiẹ̀ nìyẹn, tó bá ráyè kó kọjú mọ́ nǹkan tó wá ṣe. Àmọ́ àwọn tó tẹ̀ sọ pé iṣẹ́ beginner tán kọrí mọ́, báwo náà ṣe máa transition sí better paying jobs, bẹ́ẹ̀ ṣe sọ náà, kọ́lọ́run ṣínà fún yàn ní, kọ́lọ́run dẹ̀ fún yàn ní àwọn èèyàn tó máa tọ́yàn sọ́nà, tó máa fi ọ̀nà hàn yàn. Mo ṣàkíyèsí àwọn nǹkan kan láàárín àwa Nàìjà tó jẹ́ pé a kì í sábà fẹ́ gbárùkù tira wa. It's almost more of like a competition between each other rather than supporting each other as a community. Tí n bá wo bí irú àwọn Kòkòyé àbí àwọn Indians níbí báyìí, wọ́n sì máa ń ṣe àgbájọwọ́ láti ranra wọn lọ́wọ́ ju àwa lọ.
Mi ò dẹ̀ mọ̀ bóyí bẹ́ẹ̀ yẹn ṣe jẹ́. Àmọ́ initially, nígbà tèmi kọ́kọ́ dé o, one of the things náà tèmi máa ń ṣe ni pé mo máa ń sá fún Naija gan gbà yẹn, torí wọ́n máa ń sọ pé, ah, wọ́n máa ń kógbó síyàn lápò, wọ́n máa ṣe gbá, wọ́n máa ń ṣàwo, wọ́n lè kóyàn sí wàhálà. Bọ́ ọjọ́ kan ló kọ̀ sí mi pé ẹ wá ń bí èmi tí mo sọ pé mi ò fẹ́ bá Naija ṣe, ṣe bébì gan fúnra mi jẹ́jẹ́ ni mò ń lọ, ká jẹun, ká sanwó, ká ṣe, ká lọ bíṣẹ́, ká dẹ̀ ṣe kínní. Àìmọye àwọn náà tán wà bí tó jẹ́ pé jẹ́jẹ́ làwọn náà ń lọ. So why tí mo ṣe máa rò pé gbogbo Naija tó wà níbí ló jẹ́ àwọn tó ń wọ́ọ̀kẹ́ àbí tó ń fẹ́ dáràn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn? So ìgbà yẹn ni mo ṣe finally open up láti wá bẹ̀rẹ̀ sí bá àwọn Naija ṣe. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, mo lè rí Naija 10 miles, bá ti rí ẹ̀ máa dá ẹ̀ mọ̀. Ìjọ́ tí mo pàdé ẹ̀yin gan náà pàápàá jọ́ mo ti mọ̀ látọ̀kan pé àwọn ará ilé wa rèé.
Ṣé mo luko tó yẹn ni?
Àwọn ará ilé mi.
Ṣé mo luko tó yẹn ni tí mo ń so tie ẹ ṣe rí pé
It's not the lukoing. There's just something about Nigerians. I don't know what it is. There's just something about us. When I see a Nigerian a mile away, I can tell this is a Nigerian, which is something to be proud of. It's not anything negative, in my opinion. So,
Ẹ ṣe gan ni.
So transitioning o, ọ̀rọ̀ kìíní kọ́lọ́run tó ṣe sẹ́yìn, kéèyàn dẹ̀ máa fún ara ẹ̀ ní ìjánu àti kọ́ máa ní kọ́ máa káràmásìkí àti máa wá information àti ọ̀nà tó tọ́ láti rin ọ̀nà táwọn fẹ́ lọ. Tó bá jẹ́ pé nǹkan yìí ni mo fẹ́ ṣe, ẹ lọ wá gbogbo ìdí, ẹ lọ wádìí, ẹ wá gbogbo information tẹ́ ní nípa ẹ̀, kẹ̀dẹ̀ máa tẹ̀ ṣe ní ṣísẹ̀ntẹ̀lé, kẹ́ máa tẹ̀lé lọ bẹ́ẹ̀. Ọlọ́run á fèrè sí iṣẹ́ ọwọ́ gbogbo wa.
Ẹ ṣe gan, ẹ ṣe.